Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ọlọ́run Olódùmarè, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé lọ kánrin kése, kábíyèsí, dúpẹ́, dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun fún oore ẹ̀ àti àánú ẹ̀ àti ìbùkún ẹ̀ lórí ìgbésí ayé mi. Kí gbogbo àwọn àgbààgbà tí ó wà ní ìkàlẹ̀, màá sọ èdè wa, àwọn ọmọ káàárọ̀ òjìrè, màá dẹ̀ tún sọ èdè òyìnbó. Ṣùgbọ́n mi nígbà wá lákòókò torí ọ̀pọ̀lọpọ̀ wa tó ní láti padà, pàápàá jùlọ Sultan Sokoto, wọ́n ní láti padà. Ìfẹ́ ni wọ́n ní sí mi àti gbogbo wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè tí wọ́n fi wá. Mo dúpẹ́ púpọ̀ pẹ̀lú Sẹ́ríkí Kánò. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì wọ́n, á máa bá mi lọ́ra ẹ̀mí wọn. Kí ẹ ṣé, ẹ kú àdúrótì. Mo kí bàbá wa, ikú bàbá yèyé. Aláàfin. Èmi àti ikú bàbá yèyé sọ̀rọ̀ ní ìgbà tí aṣojú gómìnà ìpínlẹ̀ Èkó pé ọmọ Ẹdó tí kò gbọdọ̀ pa. Bàbá ní lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n ṣàdúrà fún mi pé èmi náà pẹ́ o, pé kò sẹ́ni tí kò lè jẹ́ ìpè Ọlọ́run, ṣùgbọ́n èmi ń fi ọlá bàbá tọrọ. Wọ́n ti jẹ ọba, wọ́n tún jẹ ọjọ́ orí pẹ̀lú ẹ̀. Wọ́n á fi ọlá yín tọrọ wípé kí èmi náà pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá ńlá. Ó kù bí oṣù 2 tó máa pé 50 lórí ìtẹ́. Ní ìgbà kùtùkùtù, ẹni tó bá ti pé 50, ó ti di ọlọ́fin. Ẹni tó bá ti pé 50 lórí ìtẹ́, òun gangan ti di àjọ̀nú. Ṣé pé bàbá wa wọ́n sì ṣe kébékébé. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí n pẹ́. Bí Ọlọ́run ṣe bùkún èmi náà tí mo ti lọ ọdún 5, tọ́lọ́run gbé mi sórí ìtẹ́ àwọn baba ńlá wa, èmi náà pẹ́ o. Ẹ̀yin náà lè ti ṣe inú àdúrà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú àgbà. Inú mi dẹ̀ dùn, mo fẹ́ sọ fún yín, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè, bàbá ní kí gbogbo wa ká wá para wa, ká ṣe ara wa lọ́kan, wípé tá a bá tọ̀ sójú kan, ó máa ń roni, tí olóyìnbó pè ní unity, unity, unity. Ẹ rí pé èmi àti bàbá Aláàfin, a jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa, fẹ̀gbẹ́ kọ́ra wa, a dẹ̀ ń jomi toro dáadáa. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ pẹ́. Torí ojú ti rí òkun, ó ti rí ọ̀sà.
Kí ló dé? Ṣèbí Ifẹ̀ ló yẹ kí n jókòó sí, ṣùgbọ́n gbogbo wa lájọ ní Oòduà, àjọ ní wa ní. Ìdí tí a ṣe bẹ̀rẹ̀ ètò yìí ní Ìbàdàn ní pé kábíyèsí bàbá yèyé kan sọ ìtàn yẹn nígbà tí gbogbo àwa lọ́balọ́ba ní ilẹ̀ káàárọ̀ òjíire tá a wà ní ìpínlẹ̀ Èkó wípé gbogbo ìpínlẹ̀ Oòduà tọ́pẹ́nupọ̀ ìtọ́ kọ́kọ́ kówó lé lórí òun náà ní Premier Hotel, ibẹ̀ náà la wà. £1 million ni wọ́n kó lé lórí, wọ́n lè ṣí 1960 ní ìgbà tí orílẹ̀-èdè wa gba òmìnira. Òun náà ni gbogbo wa dúró ta jókòó sínú ẹ̀ yìí. Bó tiẹ̀ ṣe kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ìyẹn wò ó láti ìgbà yẹn sí ìsìn, ó dẹ̀ sì dúró, kò sán, kò là, ó dúró digbídigbí. Oríire àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Nítorí díẹ̀ náà la ṣe ní pé kí a tún wá sí ibí. Ó dẹ̀ tún rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ wa láti jọ kórìjọ síbí. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, á jẹ́ kó gbogbo wa o. Kí gbogbo àwọn orí adé, kí gbogbo yín lápapọ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó gbé mi lórí ìtẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí ẹ̀dá tó mọ̀ ọ̀la. Ìrìn àjò mi ó kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìyanu. Mo dúpẹ́ lọ́wọ́ mi ní pé Kábíyèsí Ẹlẹ́gùṣì ní ọ̀rẹ́ mi, mo máa ń pè ní ẹ̀jẹ̀ mi, nítorí pé a ti wà tipẹ́tipẹ́. Nígbà tí bàbá tí Ọlọ́run jẹ́ kí n gba iṣẹ́ lọ́wọ́ wọn, bàbá wa dáadáa, bàbá mi tó fẹ́ràn mi púpọ̀ púpọ̀, kí Ọlọ́run kó dẹ̀lẹ̀ fún wọn. Ní ìgbà tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run, mo pe ẹ̀jẹ̀ mi ní kéṣe wàrà ṣìṣà tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí oríṣiríṣi nǹkan tá a kì í jọ dánwò báyìí, ṣùgbọ́n mi ní tú àṣírí Ẹlẹ́gùṣì lé. Oríṣiríṣi láti jọ dánwò. Kábíyèsí Ẹlẹ́gùṣì ti wà ń bẹ̀, ṣùgbọ́n ọmọọba ni mo jẹ́ gbà yẹn, ṣùgbọ́n a súnmọ́ra púpọ̀ púpọ̀. Mi ò lè gbàgbé ọjọ́ yẹn. Mo pe Ẹlẹ́gùṣì, Ẹlẹ́gùṣì wá gbé fóònù, wá fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ pé ilé ti yá o, wípé ìpè Ọlọ́run yẹn ó ti dé, torí pé a lè ló pẹ́ ó yá, a lè ló máa yá ó pẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ẹlẹ́gùṣì pè mí padà. Ọlọ́run dẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ní bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Dúpẹ́ Kábíyèsí Ẹlẹ́gùṣì kú àdúrótì. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Kò ń ṣe ìsìn, ó ti pẹ́ láti jọ wà. Ọlọ́run Olódùmarè á lè jẹ́ ká pẹ́ fúnra wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run náà tún ṣẹ̀ṣẹ̀ gbé sórí ìtẹ́, Kábíyèsí Onírù, àtijọ́ wà náà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n jẹ́jẹ́ lọ́mọ Èkó Onírù ń lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí wọ́n bá gbé ẹ sípò tí o ò wá oníwà, oore ọ̀fẹ́ lórí gbà lọ́dọ̀ Ọlọ́run, àánú lórí gbà lọ́dọ̀ Ọlọ́run, ìbùkún lórí gbà. Mo dúpẹ́ pé Ọlọ́run ló kà mí yẹ. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Kò sẹ́ni tó mọ̀ la gbogbo akọ̀jọ máa ń rìn gbà yẹn ni. A ò mọ̀ pé ọjọ́ òní ó máa rí báyìí. Ó máa ń ṣe mí kàyéfì púpọ̀ púpọ̀ torí mo súnmọ́ gbogbo àwọn orí adé yẹn nígbà tí mo jẹ́ ọmọọba. Ọlọ́fà ò sí bí, Kì í ṣe ìgbà yẹn la jọ bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé Ọlọ́run gbé ẹ̀yin náà dé orí ìtẹ́ àwọn baba ńlá yín ní ìgbà tí ó máa ṣẹlẹ̀ báyìí. Bí àlá náà ni o. Mo ní kábíyèsí Alára, wọn ò tí ì di Alára nígbà yẹn. Mo ní ẹ máa dádé. Wọ́n ní à, ó wù àwọn náà pé ṣùgbọ́n à, wàhálà ọba jíjẹ pọ̀ báyìí. Mo rántí pé olórí wọn wà ńbẹ̀ nígbà yẹn. Olórí wọn ní à, báwo ló fẹ́ ṣẹlẹ̀? Mo ní ẹ̀, ṣé tó pé ẹ fẹ́ kọ́ pé olórí bíi kábíyèsí Alára ẹ rántí wọ́n mi ní sọ́mọ́ mi ní sọ̀rọ̀ yòókù mọ́. Olórí wọn fẹ́ dìde sí mi àti wọ́n gbà yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ òní wípé Ọlọ́run ń gbé gbogbo wa tí a ti mọra tipẹ́tipẹ́ dé orí ìtẹ́ àwọn baba ńlá wa. Bẹ́ẹ̀ náà ni Oore Ọ̀tún. Ẹ má bínú pé mo ń gbà yín lákòókò, mi ní gbà yín lákòókò, ṣùgbọ́n inú mi dùn púpọ̀ lé, ayọ̀ mi kún. Oore Ọ̀tún náà a ti jọ wà tipẹ́tipẹ́. Oore Ọ̀tún, Ọlọ́run náà gbé wọn dé orí ìtẹ́ àwọn baba ńlá wọn. Oore Ọ̀tún, ó fẹ́ràn kó máa ṣòwò, ó fẹ́ràn business, ó fẹ́ràn owó púpọ̀ púpọ̀. Ó máa lé owó káàkiri. Wọ́n ṣe lọ sí Kogi, lọ́ lọ sí Kalamasẹ̀, lọ́ lọ sí Òbébé ní gbogbo ilẹ̀ Niger Delta. Mo ní ẹ f'Òbébé lẹ̀, ẹ fi Kelewu lẹ̀, ẹ máa bọ̀ wá sí orí ìtẹ́ àwọn baba ńlá yín. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, Ọlọ́run gbé wọn débẹ̀. Inú mi kún fún oore àti ọpẹ́ sí Ọlọ́run. Ayọ̀ mi kún, gbogbo ara mi gan ló kún fún ọpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run gbé mi dé orí ìtẹ́ fún ọdún 5. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé lọ kánrin kése, kábíyèsí, dúpẹ́, dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun fún oore ẹ̀ àti àánú ẹ̀ àti ìbùkún ẹ̀ lórí ìgbésí ayé mi. Kí gbogbo àwọn àgbààgbà tí ó wà ní ìkàlẹ̀. Màá sọ èdè wa, àwọn ọmọ káàárọ̀ oòjíire, màá dẹ̀ tún sọ èdè òyìnbó. Ṣùgbọ́n mi ò ní gbà wá lákòókò torí ọ̀pọ̀lọpọ̀ wa tó ní láti padà, pàápàá jùlọ Sultan Sokoto, wọ́n ní láti padà. Ìfẹ́ ni wọ́n ní sí mi àti gbogbo wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n fi wá. Mo dúpẹ́ púpọ̀ pẹ̀lú Sẹ́ríkí Kánò. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì wọ́n, á máa bá mi lọ́ra ẹ̀mí wọn. Kí ẹ ṣé, ẹ kú àdúrótì. Mo kí bàbá wa, ikú bàbá yèyé. Aláàfin Èmi àti ikú bàbá yèyé sọ̀rọ̀ ní ìgbà tí aṣojú gómìnà ìpínlẹ̀ Èkó pé ọmọ ikú tí kò gbọdọ̀ pa. Bàbá ní lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n ṣàdúrà fún mi pé èmi náà pẹ́ o, pé kò sẹ́ni tí kò lè jẹ́ ìpè Ọlọ́run. Ṣùgbọ́n èmi ń fi ọlá bàbá tọrọ. Wọ́n ti jẹ ọba, wọ́n tún jẹ ọjọ́ orí pẹ̀lú ẹ̀. Mo wá fi ọlá yín tọrọ wípé kí èmi náà pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá ńlá. Ó kù bí oṣù 2 tó máa pé 50 lórí ìtẹ́. Ní ìgbà Kéré. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí n pẹ́. Bí Ọlọ́run ṣe bùkún mi náà tí mo ti lọ ọdún 5 tọ́lọ́run gbé mi sórí ìtẹ́ àwọn baba ńlá wa, èmi náà pẹ́ o. Ẹ̀yin náà lè ti ṣe àdúrà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú àgbà. Inú mi dẹ̀ dùn, mo fẹ́ sọ fún yín, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè, bàbá ní kí gbogbo wa ká wá para wa, ká ṣe ara wa lọ́kàn, ipe tá a bá tọ̀ sójú kan, ó máa ń ro ni, tí olóyìnbó pè ní unity, unity, unity. Ẹ rí pé èmi àti bàbá Aláàfin àjọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa, fẹ̀gbẹ́ kọ́ra wa, a lè tó dáadáa. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ pẹ́ rí ojú ti rí òkun, ó ti rí ọ̀sà. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó fi yín sórí ìtẹ́ pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ àti òye, ẹ̀túnṣe kan máa ní sí o. Kí kábíyèsí bàbá Olúbàdàn tó jẹ́ pé àwọn ni wọ́n ṣe agbátẹrù láti gbà wá lálejò ní ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ máa ma ní pé kí ló dé, ṣèbí Ifẹ̀ ló yẹ kí n jókòó sí, ṣùgbọ́n gbogbo wa lájọ ní Oòduà, àjọ ní wa ní. Ìdí tí a ṣe bẹ̀rẹ̀ ètò yìí ní Ìbàdàn ní wípé kábíyèsí bàbá yèyé kan sọ ìtàn yẹn nígbà tí gbogbo àwa lọ́balọ́ba ní ilẹ̀ káàárọ̀ òjíire tá a wà ní ìpínlẹ̀ Èkó, wípé gbogbo ìpínlẹ̀ Oòduà tó pẹnupọ̀, ìtọ́ kọ́kọ́ kówó lé lórí òun náà ní Premier Hotel, ibẹ̀ náà la wà. £1 million ni wọ́n kó lé lórí, wọ́n lè ṣí ní 1960 ní ìgbà tí orílẹ̀-èdè wa gba òmìnira. Òun náà ni gbogbo wa dúró tá a jókòó sínú ẹ̀ yìí. Bó tiẹ̀ ṣe kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ìyẹn wò ó láti ìgbà yẹn sí ìsìn, ó dẹ̀ ṣì dúró, kò sán, kò là, ó dúró digbídigbí. Oríire àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Nítorí ìdí ẹ̀ náà la ṣe ní pé kí a tún wá sí ibí. Ó dẹ̀ tún rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ wa láti jọ kórìjọ síbí. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, á jẹ́ kó gbogbo wa o. Kí gbogbo àwọn orí adé, kí gbogbo yín lápapọ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó gbé mi lórí ìtẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí ẹ̀dá tó mọ̀ ọ̀la. Ìrìn àjò mi ó kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìyanu. Mo dúpẹ́ lọ́wọ́ mi ní pé kábíyèsí Ẹlẹ́gùṣì ní ọ̀rẹ́ mi, mo máa ń pè ní ẹ̀jẹ̀ mi, nítorí pé a ti wà tipẹ́tipẹ́. Nígbà tí bàbá tí Ọlọ́run jẹ́ kí n gba iṣẹ́ lọ́wọ́ wọn, bàbá wa dáadáa, bàbá mi tó fẹ́ràn mi púpọ̀ púpọ̀, kí Ọlọ́run kó dẹ̀lẹ̀ fún wọn. Ní ìgbà tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run, mo pe ẹ̀jẹ̀ mi ní kéṣe wàrà ṣèṣà tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí oríṣiríṣi nǹkan tá a kì í jọ dánwò báyìí, ṣùgbọ́n mi ní tú àṣírí Ẹlẹ́gùṣì lé. Oríṣiríṣi láti jọ dánwò. Kábíyèsí Ẹlẹ́gùṣì ti wà ń bẹ̀, ṣùgbọ́n ọmọọba ni mo jẹ́ ńgbà yẹn, ṣùgbọ́n a súnmọ́ra púpọ̀ púpọ̀. Mi ò lè gbàgbé ọjọ́ yẹn. Mo pe Ẹlẹ́gùṣì, Ẹlẹ́gùṣì wá gbé fóònù, wá fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ pé ilé ti yá o, wípé Yá pẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ẹlẹ́gùṣì pè mí padà. Ọlọ́run dẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ní bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Dúpẹ́ Kábíyèsí Ẹlẹ́gùṣì kú àdúrótì. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Kò ń ṣe ìsìn, ó ti pẹ́ láti jọ wà. Ọlọ́run Olódùmarè á lè jẹ́ ká pẹ́ fúnra wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run náà tún ṣẹ̀ṣẹ̀ gbé sórí ìtẹ́, Kábíyèsí Onírù, àtijọ́ wà náà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n jẹ́jẹ́ lọ́mọ Èkó Onírù ń lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí wọ́n bá gbé ẹ sípò tí o ò wá oníwà, oore ọ̀fẹ́ lórí gbà lọ́dọ̀ Ọlọ́run, àánú lórí gbà lọ́dọ̀ Ọlọ́run, ìbùkún lórí gbà. Dúpẹ́ pé Ọlọ́run ló kà mí yẹ, Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Kò sẹ́ni tó mọ̀ la gbogbo àkọ́jọ máa ń rìn gbà yẹn ni. A ò mọ̀ pé ọjọ́ òní ó máa rí báyìí. Ó máa ń ṣe mí kàyéfì púpọ̀ púpọ̀ torí mo súnmọ́ gbogbo àwọn orí adé yẹn nígbà tí mo jẹ́ ọmọọba. Ọlọ́fà ò sí bí, èmi àti Ọlọ́fà ó ti máa lé lọ́gbọ̀n ọdún tá a ti jọ fà sí fà sọ̀hún. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí náà fún wọn. Kábíyèsí Alára, mo kí ẹ̀yin náà, kì í ṣe ìgbà yẹn la jọ bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé Ọlọ́run gbé ẹ̀yin náà dé orí ìtẹ́ àwọn baba ńlá yín ní ìgbà tí ó máa ṣẹlẹ̀ báyìí bí àlá náà ni o. Mo ní Kábíyèsí Alára, wọn tí ì di Alára nígbà yẹn. Mo ní ẹ máa dádé. Wọ́n ní à, ó wù àwọn náà pé ṣùgbọ́n à, wàhálà ọba jíjẹ pọ̀ báyìí. Mo rántí pé olórí wọn wà mẹ́ta yẹn. Olórí wọn ní à, báwo ló fẹ́ ṣẹlẹ̀? Mo ní ẹ̀ ṣé tó pé ẹ̀fẹ̀ kan pé olórí bíi Kábíyèsí Alára ẹ rántí wọ́n mi ní sọ́wọ́n mi ní sọ̀rọ̀ yòókù mọ́. Olórí wọn fẹ́ dìde sí mi àti wọn gbà yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ òní wípé Ọlọ́run ń gbé gbogbo wa tí a ti mọra tipẹ́tipẹ́ dé orí ìtẹ́ àwọn baba ńlá wa. Bẹ́ẹ̀ náà ní Oore Ọ̀tún. Ẹ má bínú pé mo ń gbà yín lákòókò, mi ní gbà yín lákòókò, ṣùgbọ́n inú mi dùn púpọ̀ lé ayọ̀ mi kún. Oore Ọ̀tún náà àtijọ́ wà tipẹ́tipẹ́. Oore Ọ̀tún, Ọlọ́run náà gbé wọn dé orí ìtẹ́ àwọn baba ńlá wọn. Oore Ọ̀tún ó fẹ́ràn kó máa ṣòwò, ó fẹ́ràn business, ó fẹ́ràn owó púpọ̀ púpọ̀. Ó máa lé owó káàkiri. Wọ́n ṣe ń lọ sí Tókì, lọ́ lọ sí Kàlàmàṣẹ́, lọ́ lọ sí Òbébé ní gbogbo ilẹ̀ Niger Delta. Mo ní ẹ kò bèbè lẹ̀, ẹ fi kele wúlẹ̀, ẹ máa bọ̀ wá sí orí ìtẹ́ àwọn baba ńlá yín. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, Ọlọ́run gbé wọn débẹ̀. Inú mi kún fún oore àti ọpẹ́ sí Ọlọ́run. Ayọ̀ mi kún, gbogbo ara mi gan ló kún fún ọpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run gbé mi dé orí ìtẹ́ fún ọdún 5. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run kà mí yẹ. Ìrìn àjò náà, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ní ìgbàgbọ́ kó máa ṣẹlẹ̀. Mo tún rántí Elékòó náà, olówó Èkó bàbá Fùwà. Èmi náà mo ránṣẹ́ sí wọn gbà yẹn torí mo súnmọ́ wọn náà, kọ́lọ́run tó gbé mi lórí ìtẹ́. Èmi àti Ẹlẹ́gùṣì a máa jọ ń rò ó, a máa jọ ń gbà bí gbà sígbà yẹn pé báwo ni ká tún ṣe lọ, ibo ni ká tún ti lọ kanlẹ̀kùn, ibo ni ká tún lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé Ọlọ́run kà wá yẹ lénìí. Inú mi dẹ̀ dùn pé gbogbo wọn náà ló wà ní ìkàlẹ̀. Ẹ ṣé ẹ pọ́n mi lé, Ẹlẹ́gùṣì, Onírù, Alára, Oore Ọ̀tún. Ẹ má bínú o, gbogbo orí adé tó wà níkàlẹ̀, gbogbo yín náà ní ẹni ìtẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè nígbà tí Dé, mo dúpẹ́ lónìí, mo ránṣẹ́ sí kábíyèsí ikú bàbá yèyé. Inú wọn dùn, ayọ̀ wọn kún, wọ́n ṣàdúrà fún mi. Mo pè wọ́n lórí aago, mi ò lè gbàgbé ọjọ́ yẹn. Inú wọn dùn púpọ̀ púpọ̀. Ọjọ́ yẹn ni mo pinnu wípé mo máa lọ kanlẹ̀kùn lọ́yọ̀ọ́ wípé kí gbogbo wa ká wà lójú kan náà. Inú mi dùn, ayọ̀ mi kún pẹ̀lú bí wọ́n ṣe fi ijó àti ayọ̀ pàdé mi ní ìgbà yẹn. Lótìtọ́ àti lódodo, bí Sultan ṣe sọ, Dúdú Production kí ni yóò ti pé o. Kò sí bí mo ṣe lọ sọ́dọ̀ kábíyèsí ikú bàbá yèyé, kò sí bẹ́ẹ̀ o. Kò sí bí mo ṣe lọ sọ́dọ̀ Sultan Sokoto, kò sí bẹ́ẹ̀ o. Kò sí bí mo ṣe lọ sọ́dọ̀ Emir of Kano, kò sí bẹ́ẹ̀ o. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé máa túnṣe. Ọlọ́run Olódùmarè, òun ló máa ń gbé ẹ̀dá ga. Ọlọ́run ló máa ń gbé ẹ̀dá ga. Ọlọ́run Olódùmarè, òun ní kí gbogbo wa ká máa wojú ẹ̀. Ẹ fi ọ̀rọ̀ èèyàn sílẹ̀, Ọlọ́run ní kẹ́ wojú ẹ̀. Ọlọ́run ló máa ń rán ènìyàn sí èèyàn láyé. Mo dúpẹ́ pé Ọlọ́run yan àwọn èèyàn rere mọ́ mi. Bàbá Ọbásanjọ́, àwọn náà ṣì bọ̀. Wọ́n máa wá bá wa torí a ṣì ní nǹkan tá a fẹ́ ṣe nírọ̀lẹ́ yìí. Torí mo súnmọ́ wọn náà púpọ̀ púpọ̀. Bàbá dáadáa ni. Mo dẹ̀ mọ gbogbo ipa tí àwọn náà kó nípa bí Ọlọ́run ṣe gbé mi sí orí ìtẹ́. Ní bí ọ̀sẹ̀ bíi 6 sẹ́yìn, wọ́n wá bá mi ní Ifẹ̀. Wọ́n lò bí ọjọ́ kan pẹ̀lú, wọ́n sùn pẹ̀lú mi níbẹ̀. Wọ́n ní ó wà ti pé ọdún 5. Wọ́n ní, "Ah! Ọdún 5 ti pé." Ó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé, ah! Ẹ̀yin náà wo bí ìrìn àjò náà ṣe bẹ̀rẹ̀. Nídìí èyí, Ọlọ́run Olódùmarè ní ká máa fọpẹ́ fún, ká máa fìyìn fún. Bí mo dẹ̀ ṣe sọ, bí kábíyèsí bàbá yèyé náà ṣe gbà mí nímọ̀ràn pé ní tí mo sọ yẹn ni kí n ra dúró lé o. Bàbá, mo gbádùn bẹ́ẹ̀ ṣe kí ifá fún mi yẹn, àwọn ẹsẹ̀ ifá yẹn, ibi tẹ́ ti lọ fàyọ yẹn, kẹ́ máa fàyọ fún mi dáadáa o. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Mo mọ̀ pé kò bàbá wọn, bàbá láàfin òtúrá lẹ̀ rí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kú ìmọ̀ràn tẹ́ ẹ gbà mí lọ́tùn lósì. Mo wá kí èyí tó ṣe pàtàkì jùlọ, ẹbí mi, gbogbo wọn náà ló wà níbí. Mo kí bàbá ọba náà nípa àṣà wa àti ìṣe wa nílẹ̀ káàárọ̀ oòjíire, pàápàá jùlọ nífẹ̀ẹ́, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn níbi tí wọ́n wà torí wípé a ò lè máa ríra mọ́. Ó yọ Ọlọ́run, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún aago wọn dúró. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn.
Owólabí Ọládìméjì Ìlúfẹ́milóyè, Ọ̀ràngún ti ìlú Ìka, tí mo ṣe aṣojú fún Ògìyàn tilẹ̀ Èjìgbò. Àdúrà mi tí bàbá ní kí n ṣe, tí bàbá Ògìyàn ní kí n ṣe ni fún Ọ̀ọ̀nìrìṣà ni pé ẹ̀mí wọn ó gùn o, wọ́n pẹ́ lórí ọlá náà o. Wọ́n sọdún 5 ní, wọ́n sọdún 10, wọ́n sọgún ọdún, wọ́n sọgbọ̀n ọdún, wọ́n sọgọ́ta ọdún, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, inú àlàáfíà ara ni o. Wọ́n ní kí n jíjẹ́, kí n sábà fún yín, kẹ́ jẹ́ fún yín bẹ́ẹ̀ pé inú àlàáfíà lẹ́ fi ṣe o. A tún wá kí wọn pé wọ́n kú ewu ọmọ, Ọlọ́run wo ọmọ náà, Ọlọ́run dá sí, Ọlọ́run dá sí ọlọ́ lẹ́yìn, ọkàn wọn wà balẹ̀. Orí ìtẹ́ tí wọ́n wà náà kò ní gbóná mọ́ wọn o, kò ní gbóná mọ́ ìtẹ́ ọba tí wọ́n wà lórí ẹ̀ kò ní gbóná mọ́, ẹ̀mí wọn wà á gùn bẹ̀, wọ́n pẹ́ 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 bí wọ́n pẹ́ tí pẹ́, wọ́n pẹ́ bẹ̀ ni pẹ̀lú àṣẹ Olúwa, ọlá aláìlá ìlànà ọlá kúnfà kún tó orí bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.